Ìpínlẹ̀ Kogi nìyẹn. Thank you. Ìpínlẹ̀ Kogi ẹ̀ bá ń rí. Ìpínlẹ̀ Kogi nìyẹn. Ìpínlẹ̀ Èkìtì dà? Ẹ̀yin náà tẹ̀lé wọn. Ìpínlẹ̀ Èkìtì. Ìpínlẹ̀ Èkìtì. Ah, ọkọ ọmọ ẹ. Ọ̀rọ̀ yìí. Ah, ah. Ọ̀rọ̀ yìí iyán rùn lẹ́nu rẹ̀. Ẹ́ ah ah. Ọ̀rọ̀.
Wọ́n lè jẹ́ kí n máa bọ̀ kí wọ́n ń gbé sílọ̀pù yẹn.
Ẹ lọ bá ń rí wọn. Ẹ lọ bá ń rí wọn. Àwọn ni General Manager, Council for Art and Culture. Thank you. Àwọn Kogi nìyẹn tí wọ́n bá ti kí bà mí kábíyèsí, tí wọ́n kí Chief Imam.
Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Civilization ló dàgbà gbogbo àdáyébá. Nínú àṣà ìdílé wọn tún máa ń ṣe kan fáyà tuntun. Ìyàwó àtìkí kan bá ń mú lè fi àrò tí ó ní iná. Wọ́n á wá ṣàdúrà sínú omi. Wọ́n á yóò mi tán mú látòrí lọ.
Ẹ ṣe ìyá mi Chief Mrs. Ọláyínká Adédèjì.
Torí kó má gbà níṣòro nílé ọkọ. Civilization ló jáde.
General Manager, Council for Art and Culture. Okay. Ọláyínká, mo ti kí wọn. Ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn dà? Ọ̀ṣun State. Àwọn tá a ní padà sí bí tó bá já wa méjì ní ẹja lọ ṣe ojúṣe wa. Tá a bá ti kúrò lórí àìtẹ́mù yóò ti lọ. Ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun nìyẹn. Thank you. Ó jẹ́rìí. Ọ̀ṣun lọ. Ọ̀ṣun ẹ dẹ́rù bà mí tẹ́lẹ̀ lóun ṣe ń tún ẹ̀ ní àwọn ọmọ Ọ̀ṣun rè. Thank you. Ẹ̀yà ẹ̀dá lọ kí àwọn aṣojú ìyálọ́jà káfàtà ẹ máa kí mi àmì kábíyèsí. Ok, Ọ̀ṣun nù. Ọ̀ṣun wọn wá tìyálù tìyálù ni. Ṣẹ̀kẹ̀rẹ̀ wọn irú òde ìbànújẹ́. Ẹ jẹ́ ká kí wọn. Ó yá, ìpínlẹ̀ Ọ̀ṣun nù. Ẹ̀jọ̀ sáwọn ìpínlẹ̀ Oǹdó ti dé. Ìpínlẹ̀ Ọ̀ṣun nìyẹn. Ìpínlẹ̀ Ọ̀ṣun nìyẹn. Ẹ ẹ ẹ ok. Lẹ́yìn ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ṣé wọ́n ti múra tán? Ìpínlẹ̀ Ọ̀ṣun ní èwe.
Kí àsálà ẹ̀rí bó ṣe ń dùn. Ààrẹ ò pẹ́ta, ààrẹ ò pẹ́ta wọ́n gbà ó, Ọ̀ṣun Òṣogbo pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ o, ọlọ́mọ yọyọ.
Èyí.
Wọ́n ní sẹ́là rú àgbo, àgbàrá àgbo.
ẹ̀yìn Ẹ̀yìn.
Àlọ́sùn fi ń wò wọ́n rẹ̀ kí dókítà Àbí màmá dáná lé Ọ̀ṣun là ń pòwe.
ló tó dé. Bẹ́ẹ̀ni. Àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun nìyẹn. Ẹ̀ka Ọ̀ṣun sọ̀rọ̀ wájú kí ìpínlẹ̀ Ògùn ká máa tẹ̀lé. Àgbàrá àgbo lọ̀ṣun fi ìwé rẹ̀ dídé.
Dókítà ó tó dé. Àbí màmá dáná lé Ọ̀ṣun là ń pòwe. Ó ṣe ìyá mi àlájà, Òṣogbo ìlú àró. Ó fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ olórí.
Ìyá mi ní olórí Alex, ìyá welcome ma. Ẹ bá kí wọn máa. Lẹ́mi Chief Mrs. Ọmọlọ́lá Alex Ọláìtàn, àwọn náà wọlé wọ̀nyẹn. Olórí.
Olórí Ọmọlọ́lá Alex Ọláìtàn, ẹ máa bá mi mú wọn lọ sórí ìjókòó wọn.
Ẹ̀jẹ̀ olórí dà.
Bákan náà mo kí bá mi Prince Kúnlé Adélakùn ẹrù ògbódò àwọn dà ẹrù ògbódò Jagunmólú Àgbẹ̀kọ̀yà, ẹ bá mú wọn lọ sí orí ìjókòó ẹjọ́. Ẹrù ògbódò Jagunmólú Àgbẹ̀kọ̀yà, ẹ bá mú wọn lọ sórí ìjókòó wọn. Okay. Àwọn Ọ̀ṣun ló ń kí àwọn bàbá wa níwájú, ló ń kí àwọn ìyá wa. Ìpínlẹ̀ Ògùn, ẹ tẹ̀lé wọn. Ìpínlẹ̀ Ògùn, ẹ tẹ̀lé wọn.
Ọ̀ṣun kì í wò ọmọ rẹ̀ kí dókítà ló tó. Ìpínlẹ̀ Ògùn ó yá.
Ìpínlẹ̀ Ògùn.
Tẹ̀lé tó lọ.
Ògùn State. Ìpínlẹ̀ Ògùn.
Ọ̀làjúdé làwọn gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló yàgbà gbogbo àdáyébá. Ọ̀làjúdé ooo, ọ̀làjúdé, ọ̀làjúdé làwọn gbàgbé àṣà ìbílẹ̀ wa. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwọn gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló yàgbà gbogbo àdáyébá.
Ìpínlẹ̀ Ògùn yẹn, ẹgbẹ́ bọ́ọ̀lù yẹn tí ọ̀gá ni bàbá ìyá bàbá ẹ̀.
Ọkàn ń gbé lẹ́gbẹ̀ẹ́ ni.
Tó bá wù ẹ́ tún lè fẹ̀gbẹ́ sí i. Ìlà bàbá ẹ̀. O ṣeun, thank you. Wọ́n tún yà 1,500. Ó fi sọwọ́ agbádá yẹn. Thank you.
Sáré wọlé
Join, join, join.
Bójú ọmọ bó bá ní civilization ló yàgbà. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwọn gbàgbé àṣà ìbílẹ̀ wa. Ọ̀làjúdé làwọn gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló jẹ́ àgbà gbogbo àdáyébá.
Àwọn Ògùn State.
Ọ̀làjú ṣàlàṣe, ọ̀làjú ṣàlàṣe, òyìnbó ló ṣèwé ìdílé ọ̀làjú ṣàlàṣe.
Okay.
Òyìnbó ló ṣèwé ìdílé ọ̀làjú ṣàlàṣe. Òyìnbó ló ṣèwé ìdílé ọ̀làjú ṣàlàṣe. Olóbì ìgbà ayé tipẹ́ tipẹ́ ọ̀làjú ṣàlàṣe. Ó tó wá ní mọ́rí ìgbà ọ̀làjú ṣàlàṣe. Ẹ̀sùn ti dá ayé tipẹ́ tipẹ́.
Ìpínlẹ̀ Ògùn, ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ ṣe bí ojú ọ̀nà àwọn Ògùn State nìyẹn. Ìpínlẹ̀ Ògùn wọ́n sì ń bọ̀ lọ́nà ní ọ̀nà wọn ti díẹ̀.
Ó tó di pọ́n káwọn kú pàdé o. Ìdá ayé tipẹ́ tipẹ́. Ó tó di pọ́n wà lógo òjò. Ìdá ayé tipẹ́ tipẹ́.
Ní àwọn ìpínlẹ̀ Ògùn ṣe ń gbọ́dọ̀ yẹn kí àwọn omidan wa fún ìpele àkọ́kọ́ kí wọ́n múra sílẹ̀.
Ká tó máa lo ṣáà.
Omidan Oòduà pátápátá.
Òlù la fi ń lu ṣọ́ngbà kan.
Omidan Oòduà, ẹ jẹ́ múra sílẹ̀ ìpele àkọ́kọ́ ìṣàfihàn Omidan Oòduà ìpele àkọ́kọ́.
Ṣọ́ngbà kan.
Ẹ jẹ́ ká múra sílẹ̀ kí wọ́n ṣe àfihàn bàbá wa tí wọ́n wà lára àwọn panel judges.
Kó máa ń gbà kan.
Àwọn ní Dr. Oyèníkẹ́ Adélékè.
The CEO of Oyo State Entrepreneur Movement, ṣé wọ́n ti wà ń tòsí? Dr. Oyenike Adeleke, CEO Oyo State Entrepreneur Market, Entrepreneur Movement, orúkọ yẹn pọ̀ mí gan. Iron Lady, Ọ̀túnba, Iron Lady, èrè ẹ̀gbọ́n pè wá. Òbí yẹn tí ẹ̀ náà, òbí ẹ̀ òbí òbí ẹ̀ òbí ẹ̀ náà. Èrè ẹ̀ ṣe. Ó pọ̀ ó pọ̀, ẹ ṣeun. Ẹ̀ka ara wọn lórí ìjókòó wa díẹ̀ díẹ̀. Ẹ̀sẹ̀ yín tó kù sí ìgbà ìyá. Mo ṣe ìyá, mo ṣe ìyá mi. Mo ṣeun. Ẹ̀gbọ́n mi wà. Mo dàgbà àwọn òṣèlú má kò sówó mi. Omi jẹ́bẹ̀. Thank you. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun. Thank you. Ẹ ṣeun. Ẹ jẹ́ kí bá mi recognize the process yẹn. Bá mi Comrade Àwábámijì. Bá mi Comrade Àwábámijì. National Youth Coordinator, àwọn ọ̀dà ìjọ ń bọ̀ ni wọ́n wà.
Bàbá yìí dà, tẹ́ bá ti dé ẹjẹ́ ká.
National Youth Coordinator.
National Youth Coordinator, ẹ̀yin dà.
Akínyẹn, orúkọ yín ti dé ọ̀dọ̀ alápá bí ìlà ṣe ń kì yín. Thank you. Ẹ ṣe Omidan Oòduà ṣáà ti múra tán fún ìpele àkọ́kọ́. Omidan Oòduà. Ẹ̀hẹ́. Ó sì wá ẹ̀.
Ṣé màámi?
Ẹ jẹ́ kí àwọn ọmọdé Oòduà ká máa múra sílẹ̀ jọ̀ọ́, ṣáà ti múra. Àwọn ọmọdé Oòduà fún ìpele àkọ́kọ́. Tẹ́ ẹ bá ti múra tẹ́ ẹ jọ ẹ sígbà sí mi lápá bí. Omidan Oòduà fún ìpele àkọ́kọ́. Ẹ ṣeun. Àwọn Ogun State kọ́ ẹ̀, ẹ̀yin kọ́ ẹ̀, ẹ̀yin ni ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ̀yin ìpínlẹ̀ Ògùn yìí, ẹ sì ń pa mi lọ́rùn.
Ọlọ́run orí mi jẹ́. Nígbà táwọn màmá bá lè gbé bọ́dì báyìí, tẹ́ ń fẹsẹ̀ rẹ tó tẹ̀ yí sọ́tún tẹ̀ yí sósì. Kí ni wàá sí àwọn ọmọ ń dáta sí? Táwa àní lè jó, àní lè gbé bọ́dì. Mọ́mí kò ní bàjẹ́ fún yín.
Ẹ ṣeun.
Ara yìí ṣe bọ̀lọ̀jọ̀ bí a bá ti rògbò yọ̀, ọmọ pé bọ̀lọ̀jọ̀ ni. Àwọn mídíà Oòduà á pè wọ́n ní state by state ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ìpínlẹ̀ tá a bá ti pè tí ò bá ti àpíà jọ kó ti lọ. State by state. Kogi lórí ẹ̀fọ́ kàdá lẹ̀ṣẹ̀ tó pọ̀ padà. Okay. Àwọn ọmọ mi jẹ́ Oòduà ayé Ogun State, ẹ máa ń lórí ìjókòó ni ẹ̀rọ máa ń jòkó. Ẹ ṣeun. Kí ẹ wá lọ múra fún àwọn omidan yìí. Omidan, ẹ ṣeun, ẹ̀rọ máa lọ. Ṣé gbogbo àwọn omidan ti ṣe tán? State tá a bá ti pè tí ò ti àbíà ó ti lọ. Àbámi táàbù yà púpọ̀ àti lọ́dà wa. Ẹ ṣeun. Ẹ ṣeun. Tí wọ́n bá ń pa ìlú àwọn Ògùn, àwọn Ògùn wà ní jókòó ìjọ ó wà lára wọn tó ní ẹjẹ́ iṣẹ́ báyìí.
Ti pọ̀ jù.
Ẹ Ìfàfiolú mórí ọ̀hún bọ̀. Ẹjẹ́ iṣẹ́ báyìí. Omidan tí a kọ́kọ́ máa pè báyìí ní oníkanlájọ́ ṣe náà ní ìlú tá a wà yìí.
Ibẹ̀ náà láti.
Ẹ jẹ́ pé àwọn ọmọ omidan Oòduà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́.
Mọ́mì ló ti yá.
Ọ̀yọ́ State, ṣó ti yá?
Mọ́mì gan.
Bóyá DJ, ẹ jẹ́ kí àwọn ọmọ omidan ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ wò wọ́n, jẹ́ ìwé tí mo lọ lẹ́nu wọn.
Èyí tó ṣerun gogoro òun yóò mọ bá wa.
Irun kan rèé bí adé.
Ló mọ̀ tẹ̀lé wa lọlé.
Ah, ah, omidan iná DJ. Omidan Oòduà ìpínlẹ̀ Ọ̀yọ́ nìyẹn. Àwọn ìpínlẹ̀ tó kù tá a bá ti pè yín tí ẹ bá ti àpíà fún ìpele àkọ́kọ́ tọ̀ sọ pé ó ti lọ.
Wọ́n ní ìdánwò.
Àwọn àgbàlagbà ní bí a ṣe ń kọ́ṣẹ́ ọ̀là kọ́ ìyára. Àwọn tí ó dẹ̀ wá ní ọ̀nà tó jìnnà wọ́n pọ̀ gan táwọn padà. Omidan Oòduà ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ni ṣó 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 ni? Ẹ̀yà ẹ̀jẹ̀ owó ẹ̀ ṣó lápá bì.
More old school music at oldnightja.com.
Ó ń bọ̀. Àlọ́ kójó yẹn wá ni.
Kí ló fẹ́ play fún wọn?
Ẹ má bínú, kíní yẹn ń ta lòdù sórí ẹ̀.
Ó ti pọ̀.
Ó pọ̀ fún àǹfààní wa náà sì ni. Ọ̀yà. Ìwé
Àbí lọ́jọ́ ìwọ̀n ni.
Náà lọ lápò.
Jẹ́ kí n máa lọ.
Ọjọ́ àwọn Ọ̀ṣun. Òun tún dà ọ̀yà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣeun. Ẹ jẹ́ kí a ṣe kí ó lè tẹ́ra wa lọ́rùn. Àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ rè, àwọn ní number one tá a kọ́kọ́ ń bí lónìí. Omidan Oòduà ìpínlẹ̀ Ọ̀yọ́, tẹ́ ẹ bá ti gbé ẹ gbé báyìí, ẹ lọ sọ́dọ̀ àwọn Àwọn panel wa tó wà níwájú yẹn, ó ti yé mi. Ẹ̀yin ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dúró ńgbà tí àwọn arrange fún yín lọ́wọ́. Ẹ̀yin omidan, ìṣẹ́jú 10 péré la fẹ́ lò ń di omidan. Ẹ jọ̀ọ́ DJ, ẹ jọ̀ọ́, tó ní ẹ bá ti lọ, ẹ má jẹ́ o skip mọ́, káwọn náà dẹ̀ ṣe kíni.
Pápápá torí àkókò, program pọ̀ ń bíbá tá a fẹ́ ṣe. A dẹ̀ ní ju 10 minutes.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé.
Ẹ̀yà tí ó ti kéré dọ́kẹ̀ ní wọ́n tó àwọn tí a ti máa jẹ́ kùtì wá ní ẹni máa Yorùbá jókòó sí ẹ̀rẹ́dẹ̀dẹ̀ wọn bá wọn lọ́wọ́. Kí àgùntàn tí ọkọ rẹ̀ kú bọ̀ ní ilẹ̀ o.
Oríkì máa yí burú títí kó.
Ẹ̀yin mídíà wa dẹ́kun fún wọn láàyè díẹ̀. Ẹ jẹ́ kí wọ́n rá wọ́n gbà pa, ẹ máa lọ sọ́dọ̀ àwọn panel wa yẹn. Tẹ́ ẹ bá ti kúrò bẹ́ẹ̀, ẹ tó gba wájú àwọn kábíyèsí kọjá.
Ilẹ̀ ọ̀kẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí.
Ìpínlẹ̀ Ògùn, omi tó ojú ìpínlẹ̀ Ògùn.
Omidan Ògùn
Ìpínlẹ̀ Ògùn, ẹ̀yin dà?
Sílẹ̀ nígbà.
Kí ìpínlẹ̀ Èkó náà tẹ̀lé wọn kó máa múra sílẹ̀.
Pápápá.
Kí Kwara náà ṣe kéde káwọn náà gbáradì. Omidan Oòduà ìpínlẹ̀ Ògùn, ṣe ti múra tán? Ẹ̀yin dà lórí stage? Ẹ bọ́ síwájú lápá bíi. Thank you. Àwọn Ògùn State ni ẹ. Thank you. Ẹgbẹ́ bẹ́ẹ̀. Ìpínlẹ̀ Ògùn ni àbí? Kwara kan, ìpínlẹ̀ Kwara tó ti múra tán? Ìpínlẹ̀ Kwara ṣe ti múra tán? Àròjọ́ Mùsùlùkùn ni, ẹ má bínú. Tẹ̀ bá ní kébè tó fà á dọ̀la, àyè wà, kò sí táìmù. Ìpínlẹ̀ Ògùn ni ẹ.
Síwájú torí àkókò.
Thank you. Ẹ ṣeun o. Ìpínlẹ̀ Kwara dà? Ìpínlẹ̀ Kwara, ṣé ẹ ti múra? Kwara State. Ìpínlẹ̀ Èkó ń kọ́? Gbogbo ẹ̀yin náà múra sílẹ̀. Ọ̀ṣun State. Ẹ̀yin náà múra o.